Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Sometimes àwọn rò pé àwọn èèyàn, they are envious of material things ta ní. Sometimes we think so, but it's not so. Sometimes they are not envious of our material things like houses, like jewelries, like cars, iṣẹ́, gbogbo nǹkan bẹ́ẹ̀. They are not jealous. They are just jealous of who you are, your personality, how people likes you. They are just jealous. And the bad part ni pé àwọn tó rò pé wọ́n fẹ́ràn ẹ gangan, they are secretly jealous of you, they are envious of you, pé báwo ló ṣe ń ṣe é tó yẹ kó tó bá débì kan, àwọn èèyàn máa like ẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé it's not you, it's God. What is inside you is more than what they think of, because o rò bàjẹ́ fún ọmọlàkejì ẹ̀. O sọ pé kí ẹ tó gbé ọbẹ̀ léná kọ́bẹ̀ má jiná or kó má rẹ̀ bá fi jẹ́. You are not evil, because ara ẹni, ara ilé ẹni ló ń ṣe ni jù. Wọ́n ní bógiri ò lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀. Wọ́n ní ẹ̀kúlé lọ́tà wà, ilé la ṣe ní gbé. Sometimes this time tí ó wà láyé yàn, ó yẹ kí yàn kojú abẹ níkùn ni. When somebody is not good for you, let them know. Let them know. We can't be sweeping everything under the carpet. No, it's not the time. You are too old for that. That's what I'm going to be doing now. If you do anything that I don't like or cost me my peace, I will let you know. Kì í ṣe dandan ká sọ̀rọ̀, kì í ṣe dandan ká ṣeré, but mi ní ṣèkà fún ẹ, mi ì dẹ̀ fẹ́ kó ṣèkà sí mi. Mi ní ro tiẹ̀ láburú, mi fẹ́ kó ro tèmi láburú, because a lot of people, you be good to them, but they are not good to you, because I can't imagine people that you call your so-called friends, wọ́n máa fẹnu bà tiẹ̀ jẹ́ lẹ́yìn. Bí ọba yóò rí yín, tòkè ń wò yín. Wọ́n lẹ́ni tó gbẹ̀bùrú kà ní ọmọ ajẹ́ ń bẹ̀, òun fúnra jẹ níbẹ̀. Ẹ ká ṣe dáadáa fúnra wa. We can't continue to be sinning, ká máa dá ẹ̀ṣẹ̀, ká dẹ̀ máa believe pé oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Kò dáa rárá. Ọlọ́run máa mú gbogbo wa bọ̀. Ẹ má yẹ ká throw anybody under the bus. Don't blow anybody candle out and you think your own will shine brighter. No, it's not going to shine brighter. Ọlọ́run ò fẹ́ kàlàyé yìí. Ẹ má yẹ ká ṣèkà síra wa. But ìwọ tó bá ń ṣèkà, jáwọ́ nínú ìkà ṣíṣe, jáwọ́ nínú ìkà ṣíṣe, because gbogbo nǹkan tá a bá gbìn la máa ká nílé ayé yìí. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out. Ire o.